Ẹ kú dédé àsìkò yìí. Yorùbáwùyí náà lórúkọ mi. Tá bá tiẹ̀ ń sọ̀rọ̀ àwọn ṣìkàṣìkà, ṣèbú tá bá rojọ́ olóore náà fáráyé wọn lọ́lọ́run Elédùmarè kò ní bínú sí wa. A ti ń sọ̀rọ̀ àwọn ọba lọ́tùn, à ń sọ̀rọ̀ àwọn ọba lósì. Ẹ jẹ́ á sọ̀rọ̀ ọba kan. Orúkọ ọba yìí, ọba ilẹ̀ Yorùbá ni, Ọba Bọ́lárìnwá, Ọba Adédòkun Bọ́lárìnwá. Ọba yìí ni ọba tó jẹ́ kí ọmọ mẹ̀kúnnù wọn mọ̀ wípé àwọn náà lè kàwé àkàyege. Ọba Bọ́lárìnwá yìí lọ́ba tó dá iléèwé ẹ̀kọ́ ọ̀fẹ́ kalẹ̀ sí ìlú Òkè Ìlá Ọ̀ràngún nípínlẹ̀ Ọ̀ṣun. Ǹjẹ́ yìí tiẹ̀ gbọ́ pé ọba Bọ́lárìnwá yìí á tó máa ṣiṣẹ́ gẹ́gẹ́ bí olùkọ́ nínú iléèwé tóun fún ara ẹ̀ dá kalẹ̀? Ọba Bọ́lárìnwá jẹ́ kí àwọn ọmọ wa mọ̀ wípé láti ka ìwé, ẹ̀kọ́ ìwé, láti jagun ìṣẹ́ òun òṣì nílẹ̀ wa ni. Ọba Bọ́lárìnwá yìí, ó gbìyànjú débi wípé àní nínú ilé táwọn ọmọ yìí ti ń kọ́ ẹ̀kọ́, ẹ̀rọ amúnáwá méjì ọ̀tọ̀ọ̀tọ̀ ńláńlá méjì lọ́ba yìí rà sínú iléèwé yẹn. Nínú iléèwé yìí, ọba Bọ́lárìnwá ó jẹ́ kí àwọn ọmọ wa mọ̀ wípé àti tóun fẹ́ lọ́wọ́ wọn ni pé kó mú òun jẹ́ ẹni ìmúyangàn, kí wọ́n kọjú sí ìwé wọn, kí wọ́n wu ìwà tí àwọn èèyàn máa fi máa sọ ní ọ̀la wípé, ah, iléèwé Abọ́lárìnwá College náà ti jáde. Ọba yìí ṣe iléèwé ọ̀fẹ́ láì gba tọ́rọ́, láì gba sísì, láì gba ẹ́pìnì lọ́wọ́ àwọn òbí wa. Ǹjẹ́ tí àwọn ọba wa náà bá ń ṣe báyìí ní ilẹ̀ Yorùbá, ǹjẹ́ ọmọ Yorùbá kan máa gbé ẹnu, ó máa gbójú gbóyà, ó máa lóun jẹ kinní kan yó, á béèrè tó jẹ tó rí lọ́bẹ̀ tó fi wá ro ọwọ́ láti máa bú àwọn ọba ilẹ̀ Yorùbá? Ọba Bọ́lárìnwá yìí, iléèwé tó kọ́ kì í ṣe pé iléèwé ṣá, kì í ṣe pé iléèwé lásán, iléèwé tó jẹ́ pé àwọn ọmọ iléèwé wọ́n ní yàrá ìkàwé. Nínú yàrá ìkàwé yìí, ìwé tún wà níbẹ̀ fún wọn láti máa kà lọ́pọ̀ yanturu. Gbogbo ohun tí àwọn ọmọ yìí ń ṣe ní iléèwé yìí, orí ẹ̀rọ ayélujára ni wọ́n ti ń ṣe ọ̀pọ̀lọpọ̀ ẹ̀. Ọmọ kan, ẹ̀rọ ayélujára kan ni tá à ń pè ní kọ̀ǹpútà. Àwọn ọmọ yìí ń jẹ oúnjẹ àjẹyó nínú iléèwé ọba Bọ́lárìnwá. Ọba Bọ́lárìnwá jẹ́ kí àwọn ọmọ yìí mọ̀ pé iṣẹ́ àgbẹ̀, iṣẹ́ ilẹ̀ wa ni. Láàárín ìgbà tó bá wà níléèwé, wọ́n yọ wákàtí kọ̀ọ̀kan kalẹ̀ láti máa fi gbin iṣu, láti máa fi gbin ọkà bàbà, láti fi gbin àgbàdo, gbin pákí, gbin ẹ̀gẹ́. Oúnjẹ táwọn ọmọ yìí ń jẹ nínú iléèwé yìí, àwọn ọmọ yìí ni wọ́n ń ṣe pẹ̀lú ìrànlọ́wọ́ tí ọba Bọ́lárìnwá tí ó fún àwọn ọmọ yìí. Ọba Òkè Ìlá Ọ̀ràngún, kábíyèsí ọba Bọ́lárìnwá, kádé pẹ́ lórí yín, kí bàtà pẹ́ lẹ́sẹ̀ yín, kí ìrùkẹ̀rẹ̀ kó gbó títí títí kó di òkìní mọ́ yín lọ́wọ́. Bàbá, ẹṣin ọba á jẹ oko pẹ́. Táwọn ọba wa bá ń ṣe báyìí, kí la fẹ́ máa bú ọba fún? Ọmọ Yorùbá wo ló máa gbójú gbóyà tó máa bú ọba Bọ́lárìnwá, ọba Òkè Ìlá Ọ̀ràngún nípínlẹ̀ Ọ̀ṣun? Ọba Bọ́lárìnwá yìí, àpò wọn ni wọ́n ti ń mú owó láti máa ṣe gbogbo nǹkan yìí. Mo ti ẹ̀ gbọ́ pé ọba yìí máa ń pe àwọn akẹ́kọ̀ọ́ ìlú yẹn, àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n ń kẹ́kọ̀ọ́ ní inú iléèwé yẹn ní ọmọ wọn. Ọba Bọ́lárìnwá yìí, wọn ò ṣe ní kọ́ni kọ́ ọ. Orígun mẹ́rẹ̀ẹ̀rin ilẹ̀ Nàìjíríà làwọn ọmọ ti ń lọ kẹ́kọ̀ọ́ ní Òkè Ìlá Ọ̀ràngún nípínlẹ̀ Ọ̀ṣun, láìsan ọ̀níní, láìsan èpìnì, láìsan kọ́bọ̀. Nínú iléèwé yìí, ọba Bọ́lárìnwá ó gba àwọn màmá wa kan tí wọ́n ń dáná fún àwọn ọmọ yìí, tí wọ́n tún wá ń kọ́ àwọn ọmọ yìí ní ẹ̀kọ́ bá a ṣe ń dáná. Ọba Bọ́lárìnwá wọ́n gba àwọn olùkọ́ sínú iléèwé yẹn tí ọba yìí ń sanwó ní àpò ara wọn. Kódà ọba yìí gangan tún kọ́ àwọn ọmọ lẹ́kọ̀ọ́ nínú iléèwé yẹn. Wọ́n ní tó bá Bọ́lárìnwá bá lọ sọ́tún, tó bá lọ sósì, wọ́n á sọ fún àwọn ọmọ yẹn pé ohun tí mo fẹ́ ní àtọwọ́ yín ni pé kí ẹ jẹ́ ẹni gidi, kí ẹ jẹ́ èèyàn àtàtà lẹ́yìn wá ọ̀la, kí inú èmi náà lè dùn, kí lè jẹ́ ohun àmúyangàn fún yín.
Ẹ jọ̀ọ́, mo rọ gbogbo ẹ̀yin olówó ilẹ̀ Yorùbá àti gbogbo ẹ̀yin ọlọ́lá pátá. À ń lọ bá oníbàárà ya fọ́tò ní títì, nǹkan òní kọ́kọ́ ní orí tọ́lọ́run ní kẹ́ máa ṣe. Owó ọba yìí, ẹ gbárùkù tí ẹ jẹ́ kí àwọn ọmọ tálíkà wa mọ̀ pé àwa náà ní ọjọ́ ọ̀la. Irú ọba Adédòkun Bọ́lárìnwá yìí, ẹ gbárùkù tì wọ́n. Ẹ̀yin náà ẹ dá iléèwé ẹ̀kọ́ sílẹ̀, ẹ ṣètò ẹ̀kọ́ ọ̀fẹ́ fún àwọn ọmọ tálíkà. Ẹ jẹ́ ká mọ̀ pé a ní ọjọ́ ọ̀la. Ọba Bọ́lárìnwá ó ra ẹ̀rọ amúnáwá ńláńlá méjì sínú iléèwé yẹn. Kò ní sí pé àmọ́ fẹ́ ṣe iṣẹ́ mi, kò sí náà lè jẹ́ kí n ṣe. Àwọn ọmọ yóò sùn lókùnkùn. Inú iléèwé tí ọba yìí kọ́ kì í ṣe iléèwé ṣáá. Inú iléèwé yìí làwọn ọmọ yìí ń gbé, ni wọ́n ń sùn, ni wọ́n ti ń jẹ, ni wọ́n ti ń mu. Ẹ dákun, tá a bá rí ọba 10 tó ń ṣe eléyìí ní ilẹ̀ Yorùbá, ọmọ Yorùbá wo ni wọ́n máa bí dáadáa? Ọmọ Yorùbá wo ni wọ́n máa bí láti ilé eré tó máa yánu yájú sí ọba? Mo ṣe ń ta bá ń rojọ́ ọ̀kà, ẹ jẹ́ ká rojọ́ olóore. Ọba kan lélẹ́yìí, Ọba Bọ́lárìnwá, kábíyèsí yìí gbìyànjú. Kábíyèsí yìí, àwọn tó yẹ ká máa pè ní ọba ní àwọn tó mọ tí wọ́n balẹ̀ lórí. Kábíyèsí, ọba ní, nítorí pé ẹ mọ nǹkan tí ẹ balẹ̀ lórí, ẹ àwọn tí ẹ balẹ̀ lórí, ẹ ń ṣe ìtọ́jú wọn. Tá fi lè pè yín ní kábíyèsí, tá fi lè pè yín lọ́ba nìyẹn. Tó bá ní kán wá olórí jáde, kábíyèsí, mo á fà yín kalẹ̀ gẹ́gẹ́ bí olórí. Olórí ni ẹni tó yẹ pé kò ní jẹ́ aládàánìkan jẹ. Olórí lẹni tó jẹ́ pé àwọn ọmọ ẹ̀yìn ẹ̀, àwọn ọmọ tálíkà ìlú ẹ̀, wọn ò ní máa ké ìrora kán tó tọwọ́ bẹnu. Olórí lẹni tó jẹ́ pé kò ní jẹ́ kí àwọn ọmọ ìlú ẹ̀ tàbí àwọn tí ó balẹ̀ lórí kí wọ́n níṣẹ́ dé tòrutòru kó tó di pé ó máa pèsè ẹ̀kọ́ ọ̀fẹ́, jíjẹ mímu fún wọn. Kábíyèsí lẹni tí wọ́n ń pè ní ẹni tó jẹ́ pé ó máa sọ pé tó bá yẹn ń pa ẹja ní o, ẹ pa ẹja kẹ́ lè jẹja fún ara yín. Kò ní wọ́n wá níṣẹ́ dé tòrutòru kó wá fẹ́ 1,000 náírà lé wa lọ́wọ́. Ohun tí wọ́n ń pè ní kábíyèsí, ọba ìlà, ọba òkè láàrọ̀gùn, adé á pẹ́ lórí ẹ, pẹ́ lórí àpèrè àwọn bàbá yín. Ẹ ní ṣìṣe, ẹ tí mọ̀ ṣe, àìní mọ̀ ṣe mọ́ kò ní kàn. Ẹ bá mi pín kínní kó kan ọba òkè láàrọ̀gùn. Ẹlẹ́mìí Yorùbá wuyì, mo gbé òṣùbà fún wọn. Mo ní kábíyèsí ni wọ́n, ọba gidi ni wọ́n, ọba àtàtà ni wọ́n. Mi ò lólódì nínú ọba kankan. Ohun tó èmi Yorùbá wuyì sọ ni pé ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ọba wa, ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olórí wa, ẹ̀yin tẹ́ ẹ pera yín ní aṣíwájú wa, báwo lẹ ṣe bẹ́ẹ̀ ṣe lè ń sùn, lẹ ṣe ń di ojú yín méjèèjì nígbà tí àwa tí ẹ̀ ń ṣe olórí lé lórí, àwa tí ẹ̀ ń ṣe aṣíwájú lé lórí, tí ọkàn wa ò balẹ̀? Ọba tó jẹ́ pé níwọ̀n ìbá tí ọwọ́ eku wọn mọ lọ́n ṣe fi ń bọ́jú, níwọ̀n ìbá tí agbára ọba òkè Ìlá Ọ̀ràngún mọ nílé ìpínlẹ̀ Ọ̀ṣun wọ́n ṣe fi ṣe iléèwé. Ẹjọ́ tí ọba yìí bá di ọba tí gbogbo ayé mọ̀ pátá, tó di ara àwọn àkọ́kọ́ nínú ọba, kí làwọn bàbá yìí lè gbé ṣe? Aláwọn tí pé àdúrà àwa tálíkà, àdúrà àwọn ọmọ mẹ̀kúnnù máa fi máa jẹ́ kó máa jẹ́ àléèbá nìyẹn. Tá a bá ń sọ̀rọ̀ pé àwọn ọba kan ṣe gbá, àwọn ọba kan ṣe àwo, wọn ò ṣe ohun tí ó dùn mọ́ wa nínú. Ẹ jẹ́ ká rántí pé ọba Bọ́lárìnwá ó dá iléèwé ẹ̀kọ́ kalẹ̀ lọ́fẹ̀ẹ́ sí ìlú Òkè Ìlá Ọ̀ràngún nípínlẹ̀ Ọ̀ṣun, níbi tó yẹ pé àwọn ọmọ akẹ́kọ̀ọ́ yìí wọ́n lè sọ èdè Gẹ̀ẹ́sì kó yọrantí lẹ́nu wọn. Àní iléèwé tí mò ń sọ yìí kò ń ṣe iléèwé ṣáá, Abọ́lárìnwá kọlẹ̀jì ni wọ́n ń pè, kọ́lẹ́jì Abọ́lárìnwá, níbi tó yẹ pé àwọn ọmọ ń sọ Gẹ̀ẹ́sì ó yanrantí lẹ́nu wọn, wọ́n ń sọ èdè Yorùbá ó yanrantí lẹ́nu wọn, kódà wọ́n ń sọ Faransé. Ọba yìí kò fi ṣe pé mùsùlùmí nìkan ló gbọdọ̀ wá sílé ìwé yìí. Ọba yóò sọ pé onígbàgbọ́ nìkan ló gbọdọ̀ wá sílé ìwé yìí.
Kì í ṣe iléèwé fún oníṣẹ̀ṣe lásán. Nílùú Bọ́lá, nílùú Òkè Ìlá Ọ̀ràngún yìí, àwọn ọmọ oríṣiríṣi ni wọ́n wá látorígun mẹ́rẹ̀ẹ̀rin ilẹ̀ Nàìjíríà. Haúsá ń bẹ ń bẹ, Ìgbò wà ń bẹ, Yorùbá wà ń bẹ, gbogbo èdè ló wà nílùú yẹn tí wọ́n ń kẹ́kọ̀ọ́, tí wọ́n ń gbé níbẹ̀. Ǹjẹ́ mọ̀ kinní kan? Ǹjẹ́ mọ̀ wípé àwọn ọmọ obìnrin wọn ni wọ́n ń dirun fún àwọn obìnrin tó kù? Ṣe mí lóge kí n ṣe é lóge, wọ́n jọ ń ṣera wọn lẹ́wà. Àwọn ọmọkùnrin wọn ni wọ́n ń gẹrun fún àwọn ọmọkùnrin tó kù. Kábíyèsí jẹ́ gẹ́gẹ́ bí bàbá àwọn akẹ́kọ̀ọ́ tí kò mọ ẹyẹ tó ṣu wọn, wọ́n jẹ́ gẹ́gẹ́ bí ọmọ. Èmi Yorùbáwùyí, mi ò ní olódì kankan nínú ẹ̀yin aṣíwájú wa, nínú ẹ̀yin ọba wa, mi ò lẹ́ni àrífín kankan ní àárín yín. Ohun tí mo fẹ́ ni pé àní mẹ́ ọmọ mẹ̀kúnnù, ẹ jẹ́ káwa náà mọ̀ wípé àárẹ̀ ayé wa. Ẹ jẹ́ kí àwọn ọmọ mẹ̀kúnnù ká mọ̀ wípé a ní àwọn ẹnìkan tó ń jẹ́ aṣíwájú wa. Kí ló kù téèyàn fi ń jọba? Kí ló kù téèyàn fi ń jẹ́ olórí? Kí ló kù téèyàn fi ń jẹ́ aṣíwájú? Kí ló kù téèyàn fi ń jẹ́ kábíyèsí? Tayọ̀ntì ọba Adédòkun Bọ́lárìnwá tí Òkè Ìlá Ọ̀ràngún nípínlẹ̀ Ọ̀ṣun ń ṣe. Kábíyèsí, ẹ pẹ́, ẹ gbó, ẹ tọ́, ẹ fọwọ́ pawú, ẹ fèrègì jobì, ẹ dàgbà, ẹ dògbò. Àwọn tèmi mọ̀ lọ́ba nìyẹn. Àwọn tèmi ń pè ní aṣíwájú nìyẹn. Kábíyèsí, gbogbo ọmọ tó bá jáde ní ìpínlẹ̀ Ọ̀ṣun ní Abọ́lárìnwá kọlẹ̀jì, wọn ò ní sọ̀rọ̀ yín láburú. Àwa tá a fetí gbọ́n, a ò ní ròyìn yín láburú. Ó yá, pẹ̀lú tí ọba yìí ń ṣe, tí àǹfààní tó jẹ́ pé gbogbo ọmọ mẹ̀kúnnù lọ́ba yìí ṣe, tó pé wọ́n lè jẹ àǹfààní pẹ̀lú àìtí ní púpọ̀ ọba yìí lọ́wọ́, tó pé àwọn ọmọ mẹ̀kúnnù lè jẹ àǹfààní ní ìlú Òkè Ìlá Ọ̀ràngún lábọ́lárìnwá kọlẹ̀jì ní ọ̀fẹ́. Wọ́n á kọ́ṣẹ́ ọ̀gbìn, wọ́n á kọ́ èdè, kódà wọ́n kọ́ ẹ̀kọ́ ìmọ̀ sáyẹ́ǹsì, gbogbo nǹkan ni wọ́n ń kọ́. Ọba yìí tún gba àwọn obìnrin tí wọ́n ń dáná, tí wọ́n ń kọ́ àwọn ọmọ yìí bí wọ́n ṣe ń dáná. Ọba yìí ń sanwó fún wọn o, wọ́n ń sanwó fún àwọn akẹ́kọ̀ọ́, àwọn olùkọ́ tí wọ́n ń kọ́ àwọn ọmọ yìí ní iléèwé o. Ọba yìí náà fúnra rẹ̀, wọ́n á tún àwọn fúnra wọn tún kọ́ àwọn ọmọ yìí, wọ́n ń ṣiṣẹ́ gẹ́gẹ́ bí olùkọ́ nínú iléèwé yẹn. Alẹ́ yìí olówó o, alẹ́ yìí bọ̀rọ̀ kìíní o, alẹ́ yìí gbajúmọ̀, alẹ́ yìí ọlọ́lá, àárín yìí kẹ́ ẹ digbá, kẹ́ ẹ di àgbọ̀n, kẹ́ ẹ lọ bá ọba yìí. Kábíyèsí, ìwọ̀n tèmi náà ní lágbára tí mo fẹ́ fi dá sí iléèwé yìí ni. Ṣọba yìí ò ní ìdí ìrànlọ́wọ́. Ọba yìí nídìí ìrànlọ́wọ́ láti gbé iṣẹ́ tó ń ṣe yìí, iṣẹ́ tí wọ́n ń pè ní iṣẹ́ ọba yìí, láti gbé ga. Kì í ṣe pé ká lọ ní títì ká fún oníbàárà lẹ́gbẹ̀rún 10 ká máa bá a ya fọ́tò. Ẹ̀yin tẹ́ ń ṣe, mi ò ní tẹ́ ń ṣe ò dáa, ṣùgbọ́n àwọn ọ̀nà kan wà tẹ́yin lè máa mọ̀ tó yẹ pé táwa bá ti ń gbọ́, a máa sọ fún yín. Ara ọ̀nà yìí ni ọ̀nà pé iléèwé Abọ́lárìnwá tó wà ní Òkè Ìlá Ọ̀ràngún, ẹ̀yin ọ̀bọ̀rọ̀kì ní ilẹ̀ wa, ẹ̀yin olówó, ẹ̀yin ọlọ́lá ní gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin ilẹ̀ Nàìjíríà, ẹ dìde, ẹ gbárùkù tí ọba yìí. Ẹ jẹ́ ká mọ̀ pé a ní àwọn aṣíwájú, ẹ jẹ́ ká mọ̀ pé a ní àwọn olówó, àwọn ọlọ́lá, àwọn olóòrùn táwọn máa fi òṣùbà fún. Kábíyèsí ọba Bọ́lárìnwá, ẹ ní dààmú. Orí àpèrè tẹwà yẹn, ikú ò ní yọ yín bẹ̀ o, àrùn ò ní yọ yín bẹ̀. Ìgbésí ayé yín tẹ́ ẹ máa lò, ẹ ò ní lò nínú ìnira. Àwọn ọmọ mẹ̀kúnnù, àwọn ọmọ tálíkà, àwọn ọmọ kò lénìyàn, látẹnu Yorùbáwùyí, àwa sọ fún yín pé kábíyèsí o, adé á pẹ́ lórí yín o, bàtà á pẹ́ lẹ́sẹ̀ yín. Kábíyèsí ṣe gbogbo eléyìí láì gbà sílẹ̀ kan. Elédùmarè, àwọn alálẹ̀ Yorùbá, kábíyèsí, wọn ò máa dúró tì yín. Ẹ ní ṣìṣe, ẹ ní kánjú kú. Kábíyèsí, kí ló kù? Kí ló máa mú ọ wá bú ọba? Kí ló máa mú wa bú ìjòyè? Nígbà tí ẹ̀yin ọba wa tẹ́ bá mọ̀ pé àwọn ọmọ tálíkà náà a ní ọjọ́ ọ̀la, Ọba wa bá jẹ́ ká mọ̀ wípé tí àwọn ọmọ wa tí ṣì ò bá là, pé ọmọ inú ẹ̀ lè là. Tẹ́yìn bá wá jẹ́ ká mọ̀ pé iṣẹ́ tí ò là yìí o, àní ọmọ inú ẹ̀ lè là, àwa tá a ti là á múra ká la ẹ̀yìn ọmọ tálíkà. Kí ló dé? Àìmí ò lóló Yorùbá wuyì ò lólódì kankan náà àwọn ọba. Èmi ò lẹ́ni àrífínú ẹ̀yìn ọba. Tèmi ni pé ẹ ṣeun tìlú ń fẹ́. Ẹ jẹ́ káwọn ọmọ mẹ̀kúnnù mọ̀ pé a ní ọjọ́ ọ̀la. Kò dìgbà tásìkò òbó bá ń bọ̀ lè máa fún àwọn ọmọ wa lẹ́gbẹ̀rún kan, lè máa rán wọn ṣẹ́ pé kán lọ gbé àpótí ìbò wá. Ọlọ́run ti fi ṣe ọba ò kí ń ṣe tíyàn máa ń fira ẹ̀ síbẹ̀. Ọlọ́run ti fi ń ṣe aṣíwájú, ó ti fi ń ṣọba lórí àwọn mẹ̀kúnnù. Ẹ jẹ́ káwa náà mú pa lọ́jọ́ ọ̀la. Ọba Bọ́lárìnwá, ah, mo kí yín, mo kí yín, mo kí yín, mo kí yín. Ọba Adédòkun Bọ́lárìnwá, mo kí yín. Gbogbo ibi tẹ́ ẹ léwé sí, tẹ́ ẹ tagbò sí, gbogbo ibi tí tàkùn yín dé, wọn ò ní gbòkú ọmọ wa ká yín mọ́. Ọba Bọ́lárìnwá, kábíyèsí o. Gbogbo ẹ̀yin èèyàn, mo ń fi àsìkò yìí, mo fi ń ké gbogbo ẹ̀yin èèyàn, ẹ bá mi kàn sí ọba Bọ́lárìnwá. Ò rán mi sí èèyàn kankan, ṣùgbọ́n nígbà tí mo gbọ́ ọ̀rọ̀ wọn, mo ní à àjòjì ọwọ́ kan kò gbé ẹ̀rù dórí ló mú mi jáde wá. Gbogbo ẹ̀yin tẹ́ bá ní ipá, tẹ́ ní agbára, ẹ bá mi kàn sí ilé kọ́lẹ́jì Bọ́lárìnwá kọ́lẹ́jì. Ẹ bá mi kàn sí ọba Bọ́lárìnwá Adédòkun tí Òkè Ìlá Ọ̀ràngún ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ pawọ́pọ̀, ẹ bá mi gbé ọba yìí lọ́wọ́ sókè jù báyìí lọ, kí iṣẹ́ lórí ọ̀rọ̀ àwa mẹ̀kúnnù kó lè tẹ̀síwájú, kọ́mọ mẹ̀kúnnù náà mọ̀ pé òun lè jẹ́ ènìyàn. Kò dìgbà tá a bá wá bẹ̀ sí ní tọrọ gbé igbá wá bá yín. Ẹ jẹ́ káwọn ọmọ wa náà rí ẹ̀kọ́ ọ̀fẹ́. Tá la máa pè láwólọ́wọ̀? Ọba Bọ́lárìnwá, mo fi yín wé bàbá Awólọ́wọ̀. Ẹ ṣé.